Ààrẹ Tinubu ló ti pàṣẹ ìgbésẹ̀ fífi àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ránṣẹ́ sí ìpínlẹ̀ Plateau. Adíjedupò ààrẹ Sowore ló ti fi ẹ̀sùn kan mọ̀lẹ́bí Akérédolú pé àwọn ló ṣekú pa á. Àwọn ará agbègbè Àgbàdo ló ti kọminú lórí àwọn àpatì àkànṣe iṣẹ́ ní agbègbè náà. Arábìnrin afurasí tó ṣe ikú pa ọkọ rẹ̀ ló ti mú ojú rẹ̀ bá ilé ẹjọ́ lónìí. Wọ́n ti dá ẹ̀wọ̀n gbére fún arákùnrin tó lọ ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọdébìnrin kan nínú ilé ìjọsìn mọ́ṣáláṣí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Russia ló ti padà sí ilé iṣẹ́ ìwé ìrìnnà tó wà ní orílẹ̀-èdè Burkina Faso. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro ló ti sọ ohun tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles gbọ́dọ̀ ṣe níbi ìdíje AFCON. Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti pàṣẹ ìgbésẹ̀ fífi àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ránṣẹ́ sí ìpínlẹ̀ Plateau láti lọ́ọ́ fi ọwọ́ òfin gbé gbogbo àwọn tó lọ́wọ́ sí ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ náà, èyí tó gba ẹ̀mí lẹ́nu ọ̀pọ̀ ènìyàn lọ́jọ́ ọdún Kérésìmesì. Ìgbésẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló jáde láti ẹnu alákòóso fún àlàkalẹ̀ ìṣèjọba, aṣòfin Ibrahim Gaidam, nígbà tó bá àwọn mọ̀lẹ́bí tó fi ara kó níbi ìṣẹ̀lẹ̀ náà kẹ́dùn, àti pé ìṣẹ̀lẹ̀ ìkọlù náà ló jẹ́ èyí tó burú jù. Bákan náà ló ní ẹ̀mí àwọn aláṣẹ tí wọ́n pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ náà ló bà àwọn nínú jẹ́ púpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Alákòóso Ibrahim sọ síwájú pé ìgbésẹ̀ ìkọlù àwọn agbésùmọ̀mí yìí ló ti ṣe okùnfà ìnira àti ìṣòro ní orílẹ̀-èdè Nàìjíríà. Torí náà, pẹ̀lú àṣẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láìpẹ́ ọwọ́ òfin yóò bá gbogbo àwọn tó bá lọ́wọ́ sí ìkọlù náà èyí tó wáyé ní ìpínlẹ̀ Plateau. Tí ẹ kò bá gbàgbé wípé ọjọ́ ọdún Kérésìmesì ni àwọn alákatakítí yìí ni wọ́n ṣe ìkọlù sí àwọn aráabí yìí tí wọ́n sì gba ẹ̀mí lẹ́nu ọ̀pọ̀ ènìyàn. Adíje dupò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú AAC, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọmọyẹlé Sowore, níbi ètò ìdìbò tó wáyé lọ́dún 2023 ló ti bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa láti dé ipò aláṣẹ. Ẹni yìí ló ti fi ẹ̀sùn kan mọ̀lẹ́bí gómìnà olóògbé Olúwarótìmí Akérédolú wípé àwọn ló ṣe okùnfà ikú olóògbé náà, ẹni tó dágbére fún ayé lọ́jọ́rú àná. Gẹ́gẹ́ bí alábòójútó fún ọ̀rọ̀ ìfitónilétí àti ìlanilóòyè Bámidélé Adémọ́lá Ọlátẹ́jú ti ṣe fi léde nínú àtẹ̀jáde pé gómìnà náà ló kú ikú àrùn jẹjẹrẹ kánsà, àti pé lásìkò tó ń gba ìtọ́jú ní orílẹ̀-èdè Germany ní ọlọ́jọ́ dé bá. Sowore, ẹni tó sọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan níbi tó ti na ìka ẹ̀sùn sí ìyàwó olóògbé àti àwọn mọ̀lẹ́bí olóògbé náà. Ó ní àwọn mọ̀lẹ́bí yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n kọ etí kún sí àṣẹ gómìnà Olúwarótìmí Akérédolú, ẹni tó sọ di mímọ̀ fún wọn wípé kí wọ́n gbé òun wá sí ìlú rẹ̀ kí òun lè sinmi látàrí ètò ìlera tí òun lọ gbà ní orílẹ̀-èdè Germany. Ṣùgbọ́n àwọn mọ̀lẹ́bí Akérédolú àti ìyàwó rẹ̀ kọ etí kún sí ọ̀rọ̀ ìṣáájú olóògbé gómìnà àná ní ìpínlẹ̀ Ondo Olúwarótìmí Akérédolú. Arábìnrin Hafsat Suraju, ẹni tó ṣekú pa ọkọ rẹ̀ àti àwọn afurasí méjì Tí wọ́n lọ́wọ́ sí ikú olóògbé Nafiu Hafiz ló ti ṣe bẹ́ẹ̀ mú ojú wọn ba ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Kano lónìí, nígbà tí wọ́n sọ di mímọ̀ gẹ́gẹ́ bí ìròyìn tí wọ́n fi léde wípé lọ́jọ́ 21 oṣù kejìlá ọdún 2023 ní alábòjútó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kano, CP Mohammed Hussaini Gumi, sọ di mímọ̀ nígbà tó pàṣẹ pé kí wọ́n lọ fi ọwọ́ òfin gbé afurasí Hafsat Suraju, ìyàwó ilé ẹni ọdún 24 tó ń gbé ní agbègbè Ngwa Ukwu, fún ẹ̀sùn pé ó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn afurasí méjì láti ṣekú pa Nafiu Hafiz, ẹni ọdún 28. Lákòótán, wọ́n sọ di mímọ̀ sí iwájú pé lẹ́yìn tí ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin àwọn méjèèjì ní ìṣẹ̀lẹ̀ ikú náà wáyé. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kano, Abdullahi Kiyawa, ló ti fi ọjọ́rú àná sọ di mímọ̀ pé iṣẹ́ ìwádìí tí àwọn gùnlé ló ṣe okùnfà bí ọwọ́ ṣe ba àwọn afurasí náà tí wọ́n fi di èrò ilé ìwòsàn ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Kano lónìí fún ìgbésẹ̀ tó kàn. Àwọn ará agbègbè Àgbàdo Crossing ló ti ń kọminú nípa ti àkànṣe iṣẹ́ afárá bíríìjì àti ojú ọ̀nà tí ìjọba ti pàtì. Bákan náà ló ní àpàtì àkànṣe iṣẹ́ náà ló ti ṣe ìpalára fún àwọn olùgbé agbègbè náà, ètò ọrọ̀ ajé tó fi mọ́ àwọn ọlọ́kọ̀ àti àwọn ọlọ́kadà tí wọ́n ná agbègbè náà. Àkànṣe iṣẹ́ náà ni gómìnà àná Ìbíkúnlé Amósùn gbìnàyà nínú ìṣèjọba rẹ̀, nígbà tí ìṣèjọba tuntun tí gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ti sọ̀pàkọ́ sí àkànṣe iṣẹ́ náà, èyí tó ṣe okùnfà àgbàrá òjò àti ìṣòro ìgbòkègbodò ọkọ̀ ní gbogbo ìgbà tí àwọn ènìyàn bá fẹ́ ṣe bẹ́ẹ̀ jáde lọ síbi iṣẹ́ òòjọ́ wọn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ fún àwọn akọ̀ròyìn tí wọ́n ṣe àbẹ̀wò sí agbègbè náà wípé inú àwọn kò dùn sí ipò tí àwọn àkànṣe iṣẹ́ náà wà lásìkò yìí. Bákan náà ni àwọn kan béèrè pé kí ni wọ́n fi owó orí tí wọ́n gbà lọ́wọ́ àwọn ènìyàn ṣe pàtó. Wọ́n ní kí ìjọba ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, lábẹ́ ìṣèjọba rẹ̀ kó gbìyànjú dákúndábọ̀ tètè wá nǹkan ṣe sí àṣeyọrí àwọn àkànṣe iṣẹ́ náà láti bu omirin ìdàgbàsókè ètò ọrọ̀ ajé wọn ní agbègbè náà àti ní ìpínlẹ̀ Ògùn lápapọ̀. Arákùnrin ẹni ọdún 50 Yusuf Bako ló ti dá ẹ̀wọ̀n gbére fún látàrí bí ó ṣe lọ bá ọmọdébìnrin ẹni ọdún 4 ṣe yùnkẹ́yùnkẹ́ nínú ilé ìjọsìn mọ́ṣáláṣí ní agbègbè kan ní ìpínlẹ̀ Bauchi. Ìròyìn sọ di mímọ̀ pé lẹ́yìn ọ̀pọ̀ iṣẹ́ ìwádìí, ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Bauchi rí pé àfúrásì náà jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kọ́ lọ́rùn ni wọ́n fi ṣe bẹ́ẹ̀ gbé ìgbésẹ̀ láti rán lọ sí ẹ̀wọ̀n gbére. Bákan náà ni wọ́n sọ sí iwájú wípé pẹ̀lú ẹ̀wọ̀n gbére yìí ni a máa ṣe iṣẹ́ àṣekára níbàámu ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ lábẹ́ òfin. Bákan náà ìròyìn tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà síwájú pé ọwọ́ bá afurasí náà kó tó di èrò àgọ́ ọlọ́pàá kí wọ́n tó gbé lọ sí ilé ẹjọ́ gíga ní èní, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde nínú ìròyìn èyí tí wọ́n fi léde wípé àwọn ṣe àwárí afurasí náà, ẹni tó wu irúfẹ́ ìwà yìí. Bákan náà, iṣẹ́ ìwádìí tí àwọn gùn lé fi hàn wípé afurasí náà ló ti jẹ̀bi ìwà ìfipábánilòpọ̀ nígbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ sẹ́yìn. Adarí ẹ̀ka ètò ìpolongo tó ń rí sí ìjìyà ẹ̀ṣẹ̀, Amòfin Yusuf, ló tún fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sí iwájú pé àwọn ṣe agbátẹrù ẹjọ́ náà láti rí i pé ìdájọ́ òdodo wáyé lórí ọ̀rọ̀ náà. Bákan náà ló pè fún àtìlẹ́yìn àwọn òbí àti alágbàtọ́ fún àwọn aláṣẹ láti fi ọwọ́ irúfẹ́ ìwà náà láti ti ọwọ́ rẹ̀ bọlẹ̀ láwùjọ. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Russia ló ti fi ọjọ́ òní Ọjọ́bọ̀ Thursday padà sí ilé iṣẹ́ ìwé ìrìnnà embassy tó jẹ́ ti orílẹ̀-èdè náà tó wà ní orílẹ̀-èdè Burkina Faso, lẹ́yìn tí ilé-iṣẹ́ náà wádé tó wà ní títìpa fún ọdún 32. Ìgbésẹ̀ tí iléeṣẹ́ ìjọba orílẹ̀-èdè méjì náà panupọ̀ láti kéde. Bí ẹ kò bá gbàgbé pé ọdún 1992 ni wọ́n ti gbé igi dínà ilé iṣẹ́ náà.
Aṣojú orílẹ̀-èdè Russia sí orílẹ̀-èdè Ivory Coast, Alexei Sotnikov, ló sọ di mímọ̀ pé ààrẹ orílẹ̀-èdè Russia Vladimir Putin ni yóò máa kéde ìgbìmọ̀ tuntun fún iléeṣẹ́ náà láìpẹ́. Bákan náà ni ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèrè ní orílẹ̀-èdè Burkina Faso ni wọ́n fi ìdí ìgbésẹ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́bọ̀ òní. Aṣojú Sotnikov ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé òun ni yóò máa léwájú ìgbìmọ̀ náà ní orílẹ̀-èdè Burkina Faso títí ìgbà tí wọn yóò fi kéde aṣojú tuntun fún orílẹ̀-èdè náà láti orílẹ̀-èdè Russia. Ṣáájú lọ́dún tó kọjá ní orílẹ̀-èdè Burkina Faso ti ní ìrírí ìwà fífi ipá gba ìjọba láti ọ̀dọ̀ àwọn ọmọ ológun. Lákòótán, ìròyìn eré ìdárayá. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Jose Peseiro ló ti mẹ́nuba ohun tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles yóò ṣe láti mú ipò kíní níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON ti ọdún tó ń bọ̀ lórílẹ̀-èdè Ivory Coast. Ṣáájú ni àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà NFF ló ti fún Jose Peseiro ní àwọn ìgbédeke kankan láti lè tẹ̀síwájú pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lọ́dún tó ń bọ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn. Akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro ló ti sọ di mímọ̀ pé ohun àkọ́kọ́ láti ṣe ni láti perégedé kúrò nínú ìsọ̀rí tí wọ́n wà pẹ̀lú àwọn orílẹ̀-èdè bíi Guinea Bissau, Equatorial Guinea àti orílẹ̀-èdè olùgbàlejò Ivory Coast. Òun ní ìgbésẹ̀ yìí ni yóò máa bú omi rin ìgbésẹ̀ àwọn láti dé ìpele àṣekágbá final lórílẹ̀-èdè Ivory Coast. Ìdíje AFCON ni yóò máa gbìnàyà ní ọjọ́ 13 oṣù kínní wọ ọjọ́ 11 oṣù kejì ọdún 2024. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Tinubu ló ti pàṣẹ ìgbésẹ̀ fífi àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ránṣẹ́ sí ìpínlẹ̀ Plateau. Adíje dupò ààrẹ Sowore ló ti fi ẹ̀sùn kan mọ̀lẹ́bí Akérédolú pé àwọn ló ṣekú pa á. Àwọn ará gbègbè Àgbàdo ló ti kọminú lórí àwọn apàtì àkànṣe iṣẹ́ ní agbègbè náà. Arábìnrin afurasí tó ṣe ikú pa ọkọ rẹ̀ ló ti mú ojú rẹ̀ bá ilé ẹjọ́ lónìí. Wọ́n ti dá ẹ̀wọ̀n gbére fún arákùnrin tó lọ ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọdébìnrin kan nínú ilé ìjọsìn mọ́ṣáláṣí. Ìròyìn ilẹ̀ òkèrè. Orílẹ̀-èdè Russia ló ti padà sí iléeṣẹ́ ìwé ìrìnnà tó wà ní orílẹ̀-èdè Burkina Faso. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro ló ti sọ ohun tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles gbọ́dọ̀ ṣe níbi ìdíje AFCON. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Àsìkò ìpalẹ̀mọ́ ọdún tuntun, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Ire o, ire kàbìtì.